إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب يسر ولا تعسر وتمم الخير وبك نستعين. وبعد، lẹ́yìn ọpẹ́ tí a dún fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tí ọpẹ́ tó sí lódodo, àtọrọ ìkẹ́ àti àlàáfíà fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Lórí ètò wa Ẹwà Islam, ètò lẹ́yìn tá a máa ti ṣe ti ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, Fadilatu Sheikh Yunus bin Talha Ayílára hafidhahullahu wa saddada. Lónìí, ètò ọ̀tún ní èyí tí a ní. Ọlọ́run ọba ní kí ọrọ̀rùn lónìí kárí ìmáàmù àgbà fúnra wọn wá lónìí. Ohun wọn náà lẹ́gbọ̀ọ́ lónìí insha Allahu subhanahu wa ta'ala. Ọlọ́run ọba kó ṣàlékún dáadáa fún wa. A kí yín káàbọ̀ sí ilé agbára gẹ́gẹ́ bí a ti ṣe ṣe tọ́lọ́run ọba sì gbà fún wọn wípé tọ̀ àwọn èèyàn fẹ́ gbóhùn ìmáàmù àgbà láti tipẹ́tipẹ́. Ẹ tètè sí rédíò yín, ẹ̀yin tẹ́ ẹ bá wà nítòsí, kẹ́ ẹ tẹ́tí gbọ́ insha Allah subhanahu wa ta'ala. So látàrí eléyìí, a fi ojú òpó lẹ̀ fún wọn lónìí insha Allah subhanahu wa ta'ala, kó tó di pé a fi àsìkò sílẹ̀ fún àwọn ìpè tẹ́ ẹ máa fi pè wọlé bí idhnillahi subhanahu wa ta'ala. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Alhamdulillah.
والصلاة والسلام على رسوله الأمين.
Naam.
وعلى آله وأصحابه أجمعين. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀tọ̀rọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo àwa jàmáà mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ wa, pàtàkì jùlọ gbogbo àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwa Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo kí wa pé a kú ọjọ́ ńlá tòní. Ọba àlekè ọlá kí ó má fi tòní yìí ṣe àṣemọ fún wa.
Àmín ya Rabb.
A kí wa pé Ọlọ́run dákun máa tán náà àdánwò.
Tọ́nà àdánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ejòkéjò
tó bá gbọ́ pọ́lọ́ mi, ó ti gbọ́jọ́ kú.
ó di dandan Ẹni rókúrò wá látòkè délẹ̀,
Ìgbé ẹkún kò sọ nílé wọn. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Adélé ayé
làbá sánmọ́ níbẹ̀.
Ó di dandan
Ayé la ó fi sí.
Adélé ayé
Làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan
A ó fi sáyé lọ.
Ẹni rò kúrò wá tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákùn máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Eléyìí tá a ṣe yìí, kí gbogbo àwọn èèyàn fi lè mọ̀ pé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ gan ní ń bẹ lórí ètò, lórí pé n táwọn èèyàn fi tí wọ́n fi máa ń mọ̀ pé ìmáàmù wà níbì kan kò sí níbì kan nù. Mo kí gbogbo wa púpọ̀. Wíwá mi sórí ètò wa lónìí, eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí màá wá sórí ètò yìí látìgbà tí mo ti di ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo wá lónìí láti wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Torí pé Ọlọ́run bá lékè ọlá ó ṣe àwọn oore ńláńlá fún wa láàárín bíi àsìkò díẹ̀ sẹ́yìn. Ọlọ́run ṣe oore ńláńlá fún wa. Alákọ̀ọ́kọ́ òun ni wípé ọba àlékè ọlá ní nǹkan tá a ti ń wá ti pẹ́, Ọlọ́run ní kọ́wọ́ wa tẹ̀.
Alhamdulillah.
Torí pé kéèyàn máa kẹ́kọ̀ọ́ nínú tó máa ń wu gbogbo ẹni tó ń kẹ́kọ̀ọ́ tí ò kú ń bẹ̀ náà ni kí Òun kẹ́kọ̀ọ́ yẹn dé ojú àmì. Ojú àmì ìkẹ́kọ̀ọ́ òun náà sì ni doctora, kéèyàn gba PhD, ojú àmì ìkẹ́kọ̀ọ́ nìyẹn. Bọ́lọ́run bá wá ní kéèyàn láǹfààní ẹ̀, àánú lèèyàn rí gbà. Ó tó kéèyàn fẹ̀mí ìmoore hàn sọba àlékè ọlá àti gbogbo àwọn tọ́ba àlékè ọlá lòun sábàbí.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé Ọlọ́run bá àlékè ọlá tún ní ká pé ọdún 3 lórí àga ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àánú Ọlọ́run ni.
Alhamdulillah.
Orí ò sọ pé wọ́n bọ́rùn dúró, àánú la rí gbà.
Allahu akbar.
Eléyìí náà tó lọ́pẹ́ ká fi wá sórí ètò lónìí láti wá fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, ká sì dúpẹ́ lọ́dọ̀ àwọn tọ́lọ́run lòun sábàbí.
Alhamdulillah.
Eléyìí double celebration ni.
Alhamdulillah.
Oríire méjì la ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà, ìyẹn la fi wá sórí ètò. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá lálákọ̀ọ́kọ́ pé Ọlọ́run ṣe oore yìí fún wa.
Alhamdulillah rabbil
Gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ pátá, gbogbo wọn pátá ni mo kí.
Alhamdulillah.
Láti ibi tó ti bẹ̀rẹ̀, láti ibi à ń kà ní àléfì bá ta ṣá tó fi débi tá a bá dé lónìí tá a fi gba dòkítọ́rà, gbogbo àwọn tí wọ́n kọ́ wa pátá láwọn àfáà wa, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa.
Àmín.
Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Wala la ilaha illallah. Sọ pé bá wa san wọ́n lẹ́san rí. Bá wa san wọ́n lẹ́san rí.
Lẹ́san rẹ̀.
Àwọn àfáà wa látòkèdè lẹ̀, bá wa san wọ́n lẹ́san rí.
Àmín Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀. Bá wa san wọ́n lẹ́san rẹ̀. Àwọn àfáà wa
látòkèdè lẹ̀, bá wa san wọ́n Àwọn àfáà wa lápapọ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Fadilatu Sheikh Almarhum Adam Abdullahi Al-Ilori, ọba àlékè ọlá kó má ṣàìbá wa kẹ́ wọn, àti gbogbo àwọn àfáà wa tó kù lápapọ̀, Ọlọ́run kó má ṣàìbá wa ṣàánú wọn.
lẹ́san rẹ̀.
Lẹ́yìn wá àgbà náà, gbogbo àwọn tí wọ́n bí wa, bàbá mi tí wọ́n bí mi wọ́n ti papòdà, bàbá wa Tọ́lá Àrẹ̀mú Ayílára, Ọlọ́run kó má ṣàbá mi kẹ́ wọn. Màá mi ń bẹ láyé, gúngún ẹ̀mí àlàáfíà, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Lẹ́yìn wá àgbà náà, gbogbo àwọn tọ́lọ́run bá àlékè ọlá lòun sábàbí tí mo fi dáyè tí mo wà yìí. Alákọ̀ọ́kọ́ òun ni gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lápapọ̀, torí pé ní ìgbà àkọ́kọ́ nínú ìtàn Ògbómọ̀ṣọ́, kí gbogbo mùsùlùmí parapọ̀ kí wọ́n jókòó pé a ṣe interview, ká subject àwọn candidates sí screening, àkọ́kọ́ ni l'Ógbómọ̀ṣọ́ nígbà tẹ́mi fi di imam. Wọ́n kàn máa wo ni pé ilé wo ni ìmáàmù kan, ilé báyìí ni ẹ lọ mú ọmọ oyè wá kó sì di ìmáàmù ni, bí wọ́n ti máa ṣe tipẹ́tipẹ́ nìyẹn. Ṣùgbọ́n ńgbà tó kan ọ̀rọ̀ tèmi, gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni wọ́n parapọ̀ láti gbé kọmitì kalẹ̀ wípé àwọn tí wọ́n kó wá láti ilé Ayílára yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ bá wa yẹ̀ wọ́n wò, èyí tó bá kúnjú òṣùwọ̀n jù nínú wọn ká fi jẹ imam. Gbogbo mùsùlùmí sì parapọ̀ nínú mọ́sálásí ọjà agbó láti jókòó ńjọ́ náà ní November 9, 2021, lọ́jọ́ náà, ọjọ́ Tuesday la jókòó nínú mọ́sálásí tí wọ́n ṣe screening yẹn fún wa, tí wọ́n béèrè àwọn ìbéèrè lóríṣiríṣi, kọ́lọ́n tó sọ wípé kí n tayọ ju àwọn yòókù lọ. Ọba àlékè ọlá náà ló ṣe bẹ́ẹ̀. So gbogbo mùsùlùmí wá parapọ̀, wọ́n yàn mí ní imam. Wọ́n tó wá mú mi lọ ọ̀dọ̀ bàbá Ṣọ̀ún àná, ó tó wá di wípé ó di ayẹyẹ, ó dijó, ó dayọ̀, ó dàlùbáríkà. Torí bẹ́ẹ̀, lálákọ̀ọ́kọ́ bó kí gbogbo mùsùlùmí tí wọ́n pawọ́pọ̀ láti yàn mí ní olórí wọn l'Ógbómọ̀ṣọ́, ọba àdékọ́lá kọ́mọ́ṣàbá dúró tì í. Lẹ́yìn náà, bàbá wa Ṣọ̀ún àná, nínú ẹni tó yẹ ká dúpẹ́ fún làwọn náà, bàbá wa ọba Dr. Jimoh Ọládùnní Oyèwùnmí Ajagungbadé kẹta, mo ṣàdúà fún bàbá, kọ́lọ́n kọ́mọ́ṣẹ́ bá wa ṣàlékún kẹ́ wọn, torí pé níjọ́ náà lọ́hùn àwọn náà fà mí mọ́ra, wọ́n ṣe mí lọ́mọ, wọ́n ní à ṣé gbogbo ẹ̀yin mùsùlùmí lẹ́lẹ́ faramọ́? Wọ́n là ń faramọ́. Nígbà tí gbogbo yín ti faramọ́ yẹn, èmi náà faramọ́. Mo kí bàbá púpọ̀, Ọlọ́run kó má ṣe jẹ́ kálíkì àmọ́ yẹ wọn dáadáa, wala la ilaha illallah. Lẹ́yìn wá àgbà náà, gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n dúró tì wá l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ṣàbá wa dúró tì ẹ̀yin náà. Bàbá wa Dr. Saka Balógun, Ọlọ́run bá wa dúró tì yín. Bàbá wa Sẹ́nitọ́ Hamzat Ayọ̀adé Adéṣeun, Ọlọ́run bá wa dúró tì yín. Bàbá wa Khalifa Mansour Abdulhamid Èjìdé, Ọlọ́run bá wa dúró tì yín.
Alájà wa Mulikat Àkàndé Adéọlá, Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run bá wa dúró tì yín. Ọ̀nàrẹ́bù Ọlámíjù wọn lọ Àlàó Akálà nú ẹni tó yẹ ká ṣàdúrà fún làwọn náà, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Bẹ́ẹ̀ náà ni Sẹ́nẹ́tọ̀ Abdul Fatai Ọmọ́táyọ̀ Buhari, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà, àtúbọ̀tán wọn kọ́lọ̀ ń jẹ́ ọ̀dà, wala la ilaha illallah. Bàbá wa Sheikh Alim Abdul Wahab Al-Imam, Ọlọ́run kó má ṣàbá wa ṣe dáadáa fáwọn náà. Gbogbo àwọn ìyá alásàlátù l'Ógbómọ̀ṣọ́ pátá ni mo dúpẹ́ fún, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Àwọn ọmọ tí náà kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n ṣoríire. Lẹ́yìn wá àgbà náà, gbogbo ọ̀dọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ pátá, Ògbómọ̀ṣọ́ Muslim Youth Forum lábẹ́ ìdarí Alhaji Ishaq Abdulrahim Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀, Ọlọ́run bá wa dúró tì yín, bá wa ṣe dáadáa fún yín. Gbogbo ìdílé imam mẹ́fẹ̀ẹ̀fà ni mo kí, torí pé gbogbo wọn náà ni wọ́n dúró dáadáa bá àti dúró. So mo kí gbogbo ìdílé imam mẹ́fẹ̀ẹ̀fà pátá, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Lẹ́yìn náà, káńsù ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Grand Imam in Council, mo kí ẹ̀yin náà. Gbogbo àwọn mọ́gàjí ni mo kí, mọ́gàjí Lábógundé, mọ́gàjí ní ilé ìmáàmù ní òkè ọlọ́kọ́ mọ́sífà, mo kí yín púpọ̀. Mọ́gàjí Bangọ, mo kí yín. Mọ́gàjí Ayélára, mo kí. Mọ́gàjí Aláwìyé, mo kí, àti gbogbo àwọn tá a jọ wà ń bẹ̀, Khadimul Islam, Mufti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Amirul Waidin, Kanzul Rahman, Arọ́wàsí àgbà, àti gbogbo àwọn tá a jọ wà ń bẹ̀, mo kí gbogbo yín lápapọ̀ pé ẹ kú àdúrótì, Ọlọ́run kó má ṣàbọ̀ àdúrótì. Gbogbo ẹgbẹ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ni mo kí, Nurudeen ní o, Ansarudeen, Nasfat, Korib àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo ẹgbẹ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ dúró tì mí látìgbà tí mo ti di imam títí dì sí, Ọlọ́run kó má ṣàbá mi dúró tì ẹ̀yin náà. Ní pàtàkì jùlọ, àwọn ètò méjèèjì tọ́lọ́run ní kí n ṣe láàrin ọ̀sẹ̀ yìí, ìkẹ́kọ̀ọ́ gboyè PhD tí mo lọ ṣe ń bàdàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bẹ̀ pátá àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá tá a ní ẹ má wá, ọba àlekọ́ lákùnmá ṣàbá san yín lẹ́san dáadáa. Èyí tí mo tún ṣe ní ìjẹta ní gbangba àtàlé wa nílé Ayélára nísàlẹ̀ Àfọ̀n, gẹ́gẹ́ bí ọmọ inú ilé Ayélára, torí bí èèyàn bá aṣọ ọmọ ilé ibì kan kò lè lọ inú ilé ibẹ̀ kó sọ pé òun ṣòde. Torí bẹ́ẹ̀, gbogbo yejú ẹ̀yin tẹ́ ẹ wá, àtẹ̀yin tẹ́ ẹ wá láti súnmọ́, àtẹ̀yin tẹ́ ẹ wá láti ibi tó jìnnà, gbogbo yín pátá ni mo fàsìkò yìí kí. Ọba àlekọ́lá kó má ṣàbàmì san yín lẹ́san dáadáa. Pàtàkì jùlọ bàbá wa Alwazir, bàbá wa Yakub Abdulbaki, mo kí àwọn náà púpọ̀ láti Ìwó. Ọba àlekọ́ má ṣàbàmì san yín lẹ́san dáadáa. Malami Yusuf Adépọ̀jù, àfáwọn oníyàwó mẹ́ta, àfáà Dr. Sanusi Láfíàjì láti Al-Hikmah University nílọrin, àti gbogbo àwọn èèyàn ńláńlá ńláńlá tí wọ́n wá káàkiri, mo kí gbogbo yín púpọ̀ o. Mo kí baba Kalas, Alhaj Abdulrasheed Yusuf Àyìnlá Ragare, mo kí yín, ẹ kú àdúró ti wa. Bàbá wa retired AIG Shehu Babalọlá, mo kí àwọn náà púpọ̀ nú àwọn tá a gbọ́dọ̀ má dúpẹ́ fún ni wọ́n. Gbogbo yejú yín lápapọ̀, Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Wala la ilaha illallah. Mo wá kí ìdílé wa, ilé ńlá, ilé àlùbáríkà, ilé tó gbé ilé òkìkí, ilé tó gbé ògo Ògbómọ̀ṣọ́ jáde tán yányán, ilé Ayílára. Mo kí gbogbo àwa tá à ń jẹ́ Ayílára lápapọ̀, àtayílára l'Ógbómọ̀ṣọ́ àti gbogbo ibi tọ́mọ Ayílára wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Mo kí gbogbo àwọn ọmọ ìdílé náà. Àwọn èèyàn wọ̀ pé wàhálà wà nulẹ̀, kò sí wàhálà kankan nulẹ̀ o, kò sí wàhálà kankan nulẹ̀ rárá. Ẹ̀yin ẹ fi ilé wa lọ́rùn lẹ̀kẹ́ mọ́ wí nǹkan kan mọ́, ẹ rí i pé gbogbo tó ẹ̀yin sáà mọ́ dá sí mọ́ ti yín sọ ẹ fà wá nú ilé lẹ̀. Kò sínú ilé tí oríire tó tó báyìí ọwọ́ tí ò ní rú ní tí ò jẹ́ ká gbóhùn lé tí yín ojú pé ní tó tóbi ọwọ́ bẹ̀ lọ. Ẹ wá fi àwa tí ní tó tóbi wọnú ilé wa, ẹ fi wá lẹ̀ ká mọ̀ rán nǹkan wá nú ilé. Ńgbà ọba yá àràn ràn àràn tán. Ọba àlekè ọlá kó má dànù ilé wa rú o. Ilé ayé Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Ó gba àwọn bàbá wa ń bẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Wàlá la hawla wàlá quwwata illa billahil aliyyil azim.
Jazakumullahu khairan wa barakallahu fikum wa nafa'a bikum Islam wal muslimin. Ohun ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, àwọn náà ni ẹ̀ ń gbọ́ gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ wọn báyìí. Ọlọ́run bá kó bá san wọ́n lẹ́san dáadáa. Láì ní gbára wa lásìkò, insha Allah subhanahu wa ta'ala, á sì ojú òpó sílẹ̀ torí ẹ̀yin tẹ́ máa pè wọlé lórí nọ́mbà tẹ́tì mà 08061998459. Òun náà ní nọ́mbà tẹ́ fi pè wọlé, 08061998459, 08061998459, nọ́mbà tẹ́ fi pè wọlé nù. Naam. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Haruna ló ń sọ̀rọ̀ látọ̀dọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́.
Naam.
Inú mi dùn pé mo gbọ́ bàbá ìmọ̀.
Alhamdulillah.
Lórí afẹ́fẹ́. Dágbọ́ Ọlọ́run, gbogbo nǹkan yẹn ti ń da, kò ní bàjẹ́ o.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ ní dàrú. Èmi kí yín ni à ń.
Naam. Naam. Jazakumullahu khairan. Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run bá kó bá san yín lẹ́san rí. Àwọn náà ti gbọ́ kíkí náà, Ọlọ́run bá yóò ti bá wa kẹ́yìn náà. Jazakumullahu khairan wa barakallahu fikum wa nafa'a bikum al-islam. 08061998459. Naam, nọ́mbà tẹ́ fi pè wọlé. Naam. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Naam. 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 Allah akbar. Alhamdulillah. Ẹ ṣeun. Naam. Wa alaikum salam tula. Naam. Naam.
Ìjọ Mùsùlùmí ò ní dàrú lórí wọn.
Naam.
Wọ́n fi iṣẹ́ takuntakun àgbádùn wọn.
To alhamdulillah. Amin. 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 Ẹ ṣeun. Illa billah. Jazakumullahu khairan. Ẹ ṣeun gan, barakallahu fik. Naam. Naam. Wa alaikum salam. Ta ló ń sọ̀rọ̀ láti bo? Naam, kí ni ìbéèrè yín? Amin. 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 Ẹ ṣé adúpẹ́. Thank you. Naam. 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 Wa alaikum salam tullah. Naam. Naam. Amin ya rabbal alamin. Amin. Ẹ ṣeun gan, jazakumullahu khair. Naam. Ẹwà Islam náà ni ẹ̀ ń gbọ́ ètò lẹ́yìn tí í ṣe ti ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. À ń pè wọlé torí ká lè bá a gbọ́ àwọn ohun yín, ẹ̀yin tẹ́ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá àwọn ìmáàmù wa sọ. Naam. Naam, hello. Naam. Amin. Amin ya Rabb. Ẹ ṣeun gan, Ọlọ́run bá ṣe yín lẹ́san rí. Naam. Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatullah. Naam.
Ọ̀kan lára ìtẹ́sẹ̀ ìdílé Ṣéwù bàbá ìmọ̀ọ́mọ̀ àgbà.
Tó alhamdulillah.
Sọ inú wa ń dùn bá ṣe ń gbóhùn yín.
Alhamdulillah.
Àpẹẹrẹ tẹ́ ẹ lápá nínú ayé mi gan tí mò ń sọ̀rọ̀ yìí àti nínú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ọlọ́run wà ní lọ́dọ̀ náà, Ọlọ́run fún ní àlàáfíà fún mi ara Ẹ̀mí ayé yín.
Àmín. Àmín.
Láwùjọ tí Ọlọ́run tó bàjẹ́ lọ́wọ́.
Àmín. Àmín. Illa billahi al-ali al-azim. Ẹ ṣeun gan, jazakumullahu khair. Naam. Wa alaikum salam. Naam. Alhamdulillah. Amin. Allah akbar. Amin. Amin. Illa billahi al-ali al-azim. Ẹ ṣeun gan, Ọlọ́run bá kó bá a san yín lẹ́san rí. Àwọn náà ń gbọ́ yín dáadáa tí wọ́n sì ń da yín lọ. Ọlọ́run bá kó san kálukú lẹ́san dáadáa lórí bí a ti ṣe máa oore tọ́lọ́run bá tó ṣe fún wa. Ọlọ́run bá yóò sì ṣàlékún oore náà insha Allah ta'ala. 08061998459 nọ́mbà tẹ́ fi pè wọlé, 08061998459 nọ́mbà tẹ́ fi pè wọlé nù. Naam. Naam, hello. Láti naam, à ń gbọ́ yín.
Mo kí lè máa mú wa nítorí èmi máa fẹ́ jókòó lórí rẹ̀ tó ṣe kí ni ìyàtọ̀ láàrin Jà sí
Hmm.
ọkọ̀ yín kàn máa bẹ́ẹ̀ ni nígbà tí
Ṣé kò ní báyìí?
Ọ̀rọ̀ jáde báyìí. Ọlọ́run ní kúrú làákàyè wọn o. Ọlọ́run tó wọ̀ wọ́n tẹ̀ wọ́n síwájú nítorí kò sí yàtọ̀. Àwọn tí wọn mọ̀ tó mọ̀ pẹ̀lú wọn lọ́jọ́ ní kírísítẹ̀ kí ni ìyàtọ̀ ẹ dákun ẹ sọ fún mi? Kí ló wà yàtọ̀? Nígbà máa ń sọ̀rọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run bá ti wájú nípa tí wọ́n sọ ìyá. Mímọ́ àwọn mùsùlùmí sọ nígbà tí kírísítẹ̀ náà tún sọ̀rọ̀. Kí wàá ní ìyàtọ̀ táwọn ń gbé táwọn ọ̀nà àti àpá àgbà wọn lọ? Ṣé kí ló fà á lẹ̀? Ṣé kí n fàjà mọ́ ni?
Allah.
Ó tajà fọ́nà nítorí gbogbo tẹ̀ ní ìdí bẹ́ẹ̀ nù Kristi bẹ́ẹ̀ nù báyìí.
Hmm.
Òun láàpẹ̀ tí wọ́n yọ yàtọ̀. Olùwọ̀ ní tiwá sílẹ̀ o.
Ẹ ṣeun ọgbọ́n.
Àwọn tí wọ́n mọ kankan tí wọ́n bá ń ṣe kínní wọ́n máa ń tẹ̀sí ṣùgbọ́n àwọn apá àwọn jà sí
Hmm.
Nítorí pé bí wọ́n bá jókòó lórí rédíò èèyàn kọ́kọ́ ní dédé ìjọ ọgbọ́n ara rẹ̀ ọgbọ́n.
Naam.
Ẹlòmíì lọ́lọ́ tí wọ́n gbọ́n.
Hmm.
Àwọn ẹ̀gbọ́n náà tó wá ìmọ̀. Àwọn pásítọ̀ wá ìmọ̀.
Hmm.
Ó fi tí wàá ní ìyàtọ̀. Ìwọ náà tó jọ́ ọmọ lẹ́yìn tó wá ìmọ̀. Kó lè tẹ̀síwájú kó lè yóò lè.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n gbà tí bàbá wá ìmọ̀ Ọlọ́run kí ló fẹ́.
Hmm.
Ìmọ̀ Ọlọ́run ní kókó tó lè rí inú ayé. Tí wọ́n bá ti ó ní àtọ̀rọ̀ fún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀.
Oh. Naam, a ti gbọ́ yín dáadáa, wọ́n dá yín lóhùn pẹ̀lú ògo Ọlọ́run ní ìsìn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin gbogbo ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣèbéèrè naam.
Naam, bismillahir rahmanir rahim. Láti dáhùn ráńpẹ́ sí tí oníbèèrè béèrè. Islam àti gbogbo ẹ̀sìn míì, gbogbo wa èèyàn ní wá tọ́ba àlékè ọlá dá wa, a sì gbọ́dọ̀ bára wa jà. Ẹ̀sìn ò gbọ́dọ̀ fàjà.
Naam.
Kódà gbogbo bí ẹ bá ti rí tí ẹ̀sìn ń dájà lẹ̀, òye ni òye tó. Kálukú ń sin lọ́hùn gẹ́gẹ́ bí àgbọ́yé ẹ̀ ni. Ọba àlékè ọlá ti sọ fún wa ní Al-Kùránì pé ó ti ní òun Ọlọ́run ọba àlékè ọlá lòun dá wa. Faminkum Kafir.
Kafir.
Gbogbo ayé náà ò sì ní kúrò nínú Islam. Àwọn kan máa ṣe Islam, àwọn kan ò ní ṣe. Báyé ó ti wà táyé òfin ní jáyé mọ́ nìyẹn. So gbogbo àwọn ẹ̀kọ́ tó bá wá wà ńbẹ̀ tá à ń kọ́ nú ẹ̀sìn wa, kí kálukú ṣá tẹ̀lé, ká mójútó wà wa, ká mójútó ọ̀rọ̀ rẹ̀, ká mójútó rìn rẹ̀, ká mójútó wà dáadáa láàrin ara wa. So kókó tó wà ńbẹ̀ nìyẹn. Ilé tó kún ojú wípé àwa mùsùlùmí àwa gbà pé ẹyọ kan lọ́lọ́run.
Allahu Akbar.
So Ọlọ́run tiwa ẹyọ kan ni. So a sì gbọ́dọ̀ fi wé nǹkan kan. Òun náà ló dá sánmà ló dálẹ̀ nísìnyí pèsè jẹ́ ẹ̀mú fún gbogbo wa. So gbogbo ẹni tí gbàgbọ́ tí ẹ bá ti wá rọ̀ mọ́ pé ẹyọ kan lọ́lọ́run, ó túmọ̀ sí pé mùsùlùmí ni.
Naam.
Gbogbo ẹni tí gbàgbọ́ rẹ̀ bá ti rọ̀ mọ́ pé Ọlọ́run ju ẹyọ kan lọ, ẹni yẹn ni kì í ṣe mùsùlùmí. So àwa ń tiwa, ibi táwa dúró sí ń tiwa nìyẹn. So kò sì mújà kankan lọ́wọ́. Àwọn tí wọn bá nírú gbàgbọ́ tá a ní kò ní ká bá wọn jà.
Kò mújà lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
So kọ́lọ́n kó má ṣàdúró tiwa.
Bẹ́ẹ̀ni.
Alábẹ́ ìdúpẹ́ àti kíkí tí mò ń kí àwọn èèyàn, mo kí the executive governor of Oyo State, torí wọ́n ṣe dáadáa pẹ̀lú wa púpọ̀.
Naam. Allahu Akbar.
Engineer Ṣèyí Mákindé, mo kí wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Lẹ́yìn náà, deputy governor, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa, Barrister Lawal Adébáyọ̀, Ọlọ́run kó má ṣàbá wa dúró ti àwọn náà.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wọn.
Àmín.
Chief of staff to the governor, ọmọ Ògbómọ̀ṣọ́ dáadáa ni wọ́n, tí wọ́n sì ń ṣe dáadáa ní gbogbo ìgbà. Honourable Ògúnwùyí Ṣẹ́gun Ebenezer, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà.
Àmín.
Lẹ́yìn wá àgbà náà, League of Women Alpha, rọ́bì tọ́tìlá iná wà lọ́la ní gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó tóbi dé Delta, gbogbo àwọn tí wọ́n já ṣáájú wa ń bẹ̀ pátá ni wọ́n dúró tì wá. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ní pàtàkì jùlọ, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa, a kí àwọn náà, a ṣe dáadáa fún wọn.
Allahu Akbar. Àmín.
Gbogbo League of Women Alpha l'Ógbómọ̀ṣọ́, a kí àwọn náà púpọ̀. Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ẹ̀yìn tí ò yí ọ̀pọ̀lọpọ̀ náà padà wá yé wọn.
Insha Allah.
Ẹlòmíín rò pé bóyá CAC lèèyàn máa fi jẹ́ League of Women Alpha, kò mọ̀ pé kì í ṣe CAC.
Allahu Akbar.
Ìjà ṣáájú ìgbàfẹ́ni tọ́lọ́run fi síbẹ̀ làáfin jẹ́ League of Women Alpha. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn ní ìsìn, ẹnìkan ò ní sọ pé òun lálága League of Women Alpha lẹ́yìn bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá dọ̀yọ́, ẹnìkan ò ní sọ pé òun lọ̀gá gbogbo àwọn àfáà àti lèmọ́mù bẹ̀ lẹ́yìn ìmáàmù Ọ̀yọ́. Bẹ́ẹ̀ dé Ìsẹ́yìn, bẹ́ẹ̀ dé Kírun, bẹ́ẹ̀ dóṣogbo, ìmáàmù àgbà ìlú kọ̀ọ̀kan ní máa jó lórí wọn.
Allah.
So torí ẹ, ẹlòmíì wá ń wò pé League of Women Alpha Ògbómọ̀ṣọ́ pín méjì, kò pín méjì.
Allahu Akbar.
Àwọn tọ́rọ̀ òye ni wọ́n dúró síbi tí òye kan dúró sí. Nígbà tó bá yẹ wọn, wọ́n padà wá padà ní tí kẹ́ẹ̀kan bí wọ́n léèrè tán bá láwọn League of Women Alpha ní kẹ́ẹ̀ bí wọ́n léèrè ni pé tìlú wo làwọn fi jọ. Gbogbo League of Imam and Alfa pátá, wọ́n wà lábẹ́ ìmáàmù ìlú wọn ni.
Kì í ṣe pé wọ́n dá dúró.
Wọn ò lè dá dúró, ẹnìkan ò lè dá dúró. Gbogbo ẹni bá pẹ́ League of Imam and Alfa tó wá dá dúró, ẹbí léèrè pé bíi tìlú wo? Ìbàdàn ló jọ ni? Sójọ ti Gbó Ọ̀rà? Sójọ ti Sẹ́yìn? Sójọ ti Ṣakí? Sójọ tòṣogbo? Sójọ ti Ìbàdàn? Bí ọba ti jọ, ó jọ rẹ̀ ni. Torí ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí náà, ẹni tó jọ ga gbogbo àwọn League of Imam and Alfa, ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Ẹni bá gbà, fàìlà alhamdu, bẹ́ẹ̀ yóò sì tí gbà, yọ padà wá gbà lọ́jọ́ iwájú, torí pé àlá ó padà fòkù ọ̀lẹ́ hàn.
Allahu akbar. Àmín. Jazakumullahu khair. Allah bá kó bá sẹ́yìn lẹ́sàn dáadáa gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé. Ẹni tó béèrè lẹ́ẹ̀kan náà, Ọlọ́run bá sì ń ṣàlàyé pé qul ta'alaw atlu qul ta'alaw ila kalimatin qul ya ahlal kitab ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum. Wọ́n béèrè pé ìyàtọ̀ láàrin àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ìpìlẹ̀ ní wípé gbogbo àwọn ànábì tọ́lọ́run bá rán, gbogbo wọn iṣẹ́ kan lọ́lọ́run fi rán mùsùlùmí ní gbogbo wọn. Alla na'buda illallah, ká má jọ́sìn fún kàmí àfọlọ́n, wala nushirika bihi shay'an. Ọlọ́run bá kó bá san àwọn bàbá wa ní ẹ̀san rere náà gẹ́gẹ́ bí a ti ṣe pè wọ́n tí wọ́n sì dá wa lóhùn. Ọlọ́run, àwọn ìpè ń wọlé léyìí tí ó sì jẹ́ pé tọ̀ nítorí bí àkókò ṣe rí, òun náà lọ́fà tó fi jẹ́ pé a máa dúpẹ́ fún Ọlọ́run ọba lórí bí Ọlọ́run ọba bó ṣe ṣe nírọ̀rùn fún yín tí ẹ lè wá lónìí. Ọlọ́run ọba kó wá gbà lẹ́sìn, kó gbà ní ìbáàdà fún wa, kó wá ṣe nírọ̀rùn ká lè bá a ṣe ẹjá wo bó ṣe ìpè kẹsí náà. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam. Àmín. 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 Wa iyyakum.
Kí a tó kúrò lórí ètò, mo kí olùdarí ètò tí wọ́n ń bá mi mójútó ètò yìí, Ọlọ́run kó bá mi dúró tì í.
Àmín.
Mo sì parí ẹ̀ pẹ̀lú pé mo kí bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Mo tún fàsìkò yìí bẹ̀ wọ́n kí wọ́n má bínú.
Alhamdulillah.
Wọ́n tá a bá ṣe fún wọn, tó a bá ṣe fún wọn gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, kí wọ́n gbà pé ọmọ èké ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, kí bàbá ọmọ bínú, kán gbà wá mọ́ra, kán kó wa mọ́ra.
Bàbá ọmọ bínú. Allah.
Ọlọ́run kó mọ́ṣá yìí, Ọlọ́run kó bá dúró tí wọn, kó sì má jẹ́ kílẹ̀ Ògbómọ̀ṣọ́ dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Àmín.
Lọ́la Kùránù. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.